Olólùfẹ́ Kí la rí gbọ́, ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe Ń Lọ. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Báwo ni mo ṣe bá yín lè ní ṣe dáadáa lẹwà, ṣe ṣe ń lọ sọ́jà ń yá, báwo làdúgbò yín lọ́hùn, ṣe gbogbo ń lọ létòlétò? Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀, ẹ tí ẹ ti mọ̀ bá ṣe máa ṣe lórí ètò Bó Ṣe Ń Lọ, tó jẹ́ pé a máa ń sọ fún yín gbogbo bí nǹkan bá ṣe ń ṣẹlẹ̀, báwo ló ṣe ń lọ ládùúgbò yín, báwo ló ṣe ń lọ ládùúgbò wa, kí nìkan tó ṣẹlẹ̀, ṣé rọ́ ni, ṣóòótọ́ ni, gbogbo ẹ̀ la máa ń gbé sí yín létí, ta máa ń gbé yín débẹ̀, ta máa ń gbé yín travayé. Bẹ́ẹ̀ ni o. Lórí ètò lẹ́ni, a ó máa sọ ọ̀rọ̀ nípa gbogbo àwọn nǹkan tó kọ̀ wá gbọ̀ngbọ̀ngbọ̀n lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ètò, mò ń bọ̀ náà, ẹ má lọ bì kankan.
A 7-day grace period beginning on February 10 to February 17, 2023, in compliance with Section 20, subsection 3 and Section 22 of the CBN Act, allowing Nigerians to deposit their old notes at the CBN after the February deadline, when the old currency would have lost its legal tender status.
Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀ padà sí orí ètò Bó Ṣe Lọ náà lètò. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ, ibi rògbòdìyàn owó náírà láti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa lónìí. Báyìí báyìí, àwọn ìjọba ilé ìfowópamọ́ àgbà yẹn, CBN, wọ́n ti fi ọjọ́ 10 gbáko báyìí kún ọjọ́ tí wọ́n fi lélẹ̀ fún. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ tẹ́lẹ̀ pé ọjọ́ tí ó kẹ́yìn nínú oṣù àkọ́kọ́ nínú ọdún yìí, ìyẹn 31st of January, ni wọ́n ti sọ tẹ́lẹ̀ wípé a ní ná owó ti tẹ́lẹ̀ mọ́. Ṣùgbọ́n báyìí, mo lérò pé nígbà táwọn náà rí pé wàhálà yìí pọ̀ jù, àsìkò yẹn ò dẹ̀ tó rárá rárá láti fi rí pé owó tó wà nílẹ̀ tẹ́lẹ̀ ó lọ kúrò nílẹ̀ pátápátá. Nídìí èyí ni wọ́n ti wá fi ọjọ́ 10 báyìí kún ọjọ́ tí wọ́n fi lẹ̀ fún wa pé kí a fi ná owó wa tó wà lọ́wọ́ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, láti lè rí i pé owó tuntun tí wọ́n ṣẹ̀ tẹ̀ jáde ó bọ́ sí ìgboro. Ṣùgbọ́n pẹ̀lú pẹ̀lú náà, lórí ọ̀rọ̀ ọjọ́ 10 yìí, àwọn èèyàn ṣì ń sọ̀rọ̀ lọ́tùn lósì pé àá, ọjọ́ 10 báwo? Ọjọ́ 10 kéré láti lè rí wípé owó tó wà lẹ̀ tẹ́lẹ̀ ó kúrò pátápátá. Bákan náà ni ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn tí ó jẹ́ aṣojú wọn yẹn, ad hoc committee fún the House of Representatives, wọ́n ti jáde láti wá sọ pé láyéláyé o, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ rárá. Ọjọ́ 10 tí àwọn CBN tí wọ́n fi sílẹ̀ yìí, ó kéré pátápátá gbáà ni. Pàápàá jùlọ, àwọn ò lérò pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó ní láti ṣẹlẹ̀. Ní pé tá bá tẹ̀ wá mú láti ibi ìwé òfin tilẹ̀ wá yẹn, Constitution of Nigeria, tá bá ní pé ká mú lẹ́sẹẹsẹ, ọjọ́ 10 yìí ó kéré pátápátá láti lè rí wípé gbogbo owó tá à ń ná tẹ́lẹ̀ ó kúrò nílẹ̀. Wọ́n ti wá sọ báyìí wípé gómìnà ti ilé ìfowópamọ́ àgbà yẹn, Governor of Central Bank yẹn, Godwin Emefiele, wọ́n ti sọ báyìí ní pé tí ó bá kọ̀, tí ò bá wá sí wájú àwọn láti wá ṣàlàyé gbogbo nǹkan gẹ́gẹ́ báwọn ti ṣe fìwé ránṣẹ́ sí tẹ́lẹ̀, á jẹ́ pé ó fi ẹ̀wọ̀n ọlọ́pàá ṣeré nìyẹn, torí pé tí kò bá yọjú sáwọn gẹ́gẹ́ bí àwọn ṣe sọ, àwọn ṣe tán láti fi ọlọ́pàá gbé ẹ. Àti pẹ̀lú wípé ọjọ́ 10 yìí kò ń ṣe nǹkan tí ó lè ṣẹlẹ̀ rárá, ó tiẹ̀ wá pọ̀ jù, ó kéré jù. Àwọn retí oṣù 6 gbáko láti fi lè rí i pé owó tí ó wà lẹ̀ tẹ́lẹ̀ ó kúrò nílẹ̀ pátápátá, kí a tó wá bẹ̀rẹ̀ sí ní máa rí owó tuntun náà. Ẹ̀yin èèyàn mi, kí lẹ rí sí ọ̀rọ̀ tó wà nílẹ̀? Torí pé ọ̀rọ̀ owó tuntun yìí àti owó tẹ́lẹ̀ yóò ti di yánpọn yánrin ní ìgboro báyìí, torí pé bí àwọn ọlọ́jà ṣe ń ké làwọn onímọ́tò ń ké, làwọn oníkàràkátà ń ké pé àá, owó tuntun tẹ́ ẹ̀ sọ pé ká máa ná yìí, àti ìrí débi tá a máa máa ná. Ẹni ká kówó ìta ń ná tẹ́lẹ̀ lọ sí ilé ìfowópamọ́, ìyẹn bank, a ti kó lọ sí ilé ìfowópamọ́, ṣùgbọ́n bá a ṣe ń kó lọ sí ilé ìfowópamọ́ tó nà ẹ̀, àti ìrí tuntun yìí náà gbà jáde. Ilé ìfowópamọ́ tá à ń kówó náà, owó ti tẹ́lẹ̀ náà ni wọ́n ṣe ń fún wa. Báwo lẹ ṣe wá fẹ́ ká ṣe é báyìí tí àwa máa fi wá fún máa rí owó tuntun yìí ná? Àwọn èèyàn sọ̀rọ̀ lóríṣiríṣi, báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ síwájú ló ń sọ̀rọ̀ sẹ́yìn lórí ọ̀rọ̀ owó náírà tuntun yìí. Àwọn ọlọ́jà ti ẹ̀sọ́ wọn ní ọjà ò yá déédéé mọ́, torí pé ẹni tó bá ná owó tuntun fáwọn, ó retí láti gbé owó tuntun padà náà ní gẹ́gẹ́ bíi change. Táwọn ò bá wá rí owó tuntun yìí fún padà, ẹlòmíì á gbọ́jà sílẹ̀, á ní tí wọn bá ti ní owó tuntun tó fẹ́ fún òun, òun ò ní ra ọjà lọ́wọ́ wọn. Wọ́n ní kódà gbogbo àwọn wàhálà táwọn lọ ń ṣe, táwọn máa tún fi ọjà sílẹ̀ lọ sílé ìfowópamọ́ láti lọ tò, láti lè rí dájú pé gbogbo owó tó wà lọ́wọ́ àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn tó jẹ́ náírà ti tẹ́lẹ̀, àwọn rí kó sílẹ̀ ní ilé ìfowópamọ́ láti lè gba tuntun jáde. Wọ́n ní pàbó náà ló tún já sí, torí pé àwọn á tò fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti lè rí pé àwọn gba owó tuntun, ṣùgbọ́n owó ti tẹ́lẹ̀ náà ni àwọn ilé ìfowópamọ́ kó fún àwọn. Wọ́n ní àwọn wá ń rọ ìjọba báyìí pé kó jọ̀ọ́, kán rí i dájú wípé owó tuntun yìí ó pọ̀ yanturu lọ́dọ̀ àwọn ilé ìfowópamọ́ yìí, láti lè rí i dájú pé gbogbo owó táwọn bá ń kó lọ síbẹ̀, àwọn á lè máa rí tuntun gbà jáde ní ìrọ̀rùn, torí pé ìrọ̀rùn eku náà ni ìrọ̀rùn ẹ̀yà. Bí báwo lẹ ṣe rí sí, ẹ̀yin èèyàn mi?
Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń rí bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ yìí, báwo ló ṣe ń ṣẹlẹ̀ ládùúgbò yín gangan? Ṣé ẹ̀yin ti ń rí owó tuntun yìí ná? Ǹjẹ́ ẹ ní ìdojúkọ kan àbí ìkejì lórí ọ̀rọ̀ owó tuntun yìí? Ẹ kí ló ń ṣẹlẹ̀ gan? Ipa wo ni owó tuntun àti owó tẹ́lẹ̀ yìí, gbogbo rògbòdìyàn yìí, ipa wo ló ti kọ́ nínú káràkátà àti yín? Ẹ jẹ́ kí n máa mọ̀ nínú comment section gbogbo bó bá ṣe ń lọ.
Ọjọ́ 10 yẹn, ṣé ká da ikùn délé di ọjọ́ 10 yẹn? Irú owó tó ní ká kó lọ sí báǹkì yẹn, tó ní wọ́n fi ọjọ́ 10 kún, bá ṣe dé báǹkì lẹ́nìí, ó yẹ kán lè fún wa ní owó láti rí owó fi, láti rí owó ná, láti fọwọ́ fi ṣe gbogbo ẹ̀. Ká ní pé wọn ò lè fún wa ní old money, ẹni tó bá fẹ́ gba bíi 20,000, kó fún wa ní ₦10,000 tó jẹ́ old money nínú ẹ̀. Adé báǹkì nísìnyí, àròwó gbà ṣe kankan, àjókòó àwọn ojú Ọlọ́run.
Gbọ́ àrówó tuntun ń ta, kò sí rárá, kò sí ₦200, kò sí ₦500, 1,000 gan ìkọ̀ọ̀kan náà mú wá.
Ẹ báwo lẹ ṣe wá ń ṣe pẹ̀lú ọjà yín tẹ̀ ń tà? Ṣé ẹ ṣì ń gba owó títẹ́lẹ̀ yìí?
A sì ń gbà nígbà tí ò sí ta fẹ́ ṣe sí.
It's not outside. Where is the money? I've been outside looking for money for a complete 4 hours. I could not 20,000 naira before you know. Yeah.
Kíjọba kọjọ kọ́ bá kó wà ń ta, torí ẹlòmíì gan ò tajà lẹ́nu torí owó ẹ̀kọ́ sọ́pọ̀ àwọn ò ní gbà. Owó ti tẹ́lẹ̀ ó jẹ́ ó sì pọ̀, gbogbo tá a náà ní lọ́wọ́ a lọ save ẹ̀, àárọ̀ owó tuntun gbà nínú ATM kán bá forí owó tuntun sí báǹkì.
Lórí wọ́n fọjọ́ kún wọn fọjọ́ kún iná, bákan náà ni àwọn ẹ̀ka INEC náà ti fi ọjọ́ 5 kún ìgbà tí wọ́n fẹ́ parí gbígba ìwé pélébé tí a fi dìbò, ìyẹn PVC, lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo lérò pé wọ́n ṣe eléyìí láti lè rí i dájú wípé àwọn èèyàn lọ́tùn lósì tí wọ́n torí ìdí kan àbí ìkejì tí wọ́n ti ráyè láti lọ gba ìwé pélébé ìdìbò wọn, wọ́n rí àyè báyìí láti lọ gbà, torí pé gẹ́gẹ́ bí mo ṣe máa sọ, ọ̀rọ̀ ìdìbò tọ̀tẹ̀ yìí, gbogbo wa pátápátá ló kàn, gbogbo wa náà la mọ̀ bí nǹkan ṣe ń lọ nílùú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ á wá dá báyìí kó ní kálukú wa ká túyáyá ká túyàyà jáde, ká lọ rí dájú pé a gba ìwé pélébé yìí láti lè dájú pé a dìbò fún ẹni tó tọ́ àti ẹni tí ó yẹ. Ẹ̀yin tèmi, mò ń padà bọ̀.
You pay 1,000 to go to this. Eh?
Asịkwana mmadụ ara gbagbuo ya. You are doing your work.
You are doing your work.
Go to local government and collect it.
Pay you.
Go to local government and collect it. Go to local government and collect it.
You are fighting me. You are fighting me. You cannot. Come on, get out from here.
If you don't want, go to local government and collect it, or use your leg.
Ihe e kwuru bụ
You go can come and open shop. Get out from here.
Hey, get out.
E nyere extra one week.
Get out.
Gọọmenti ka na-arụ.
Eh?
E nyere e nyere anyị public holiday to come and collect it.
You go come here and
Can you go back?
See, you
You
You fight me. No, you can't fight me.
Did you pay me for this job?
You can't fight me.
Did you pay for me for this?
You can't fight me. You are on video. You are on video. You can't fight me.
God punish you.
You can't fight me. You can't collect. You can't be coming here to collect 1,000, 1,000 for PVC. Why free? Come and do your work.
Orí ètò Bó Ṣe Lọ náà la ṣe wá. Ẹyẹ yan mú pé ń gbádùn mi gẹ́gẹ́ bí òyìnbó ṣe ń gbádùn tèmi náà gbádùn yín. Ẹ máa bá mi lọ bí mo ṣe ń lọ. Ẹ̀yin èèyàn mi, wọ́n ní ojoojúmọ́ la máa ń gbàdúrà pé ọjọ́ tá a bá ń jáde, kọ́lọ́run má jẹ́ ká jáde ló kú lọ́wọ́, ọjọ́ tá a bá wà nílé náà, kíkú má wàá pa wá mọ́lé. Ọkọ̀ kan la rí báyìí, àwọn ọkọ̀ bọ̀gìnì tí wọ́n máa ń gbé ẹrù káàkiri ní a rí báyìí tí ó ti jábọ́ lórí ọkọ̀ ìkérò kan ní agbègbè Ojú Ẹlẹ́gba ní ọjọ́ Sunday tí ó kọjá yìí. A dẹ̀ gbọ́ wípé ìjàmbá burúkú yìí ó ṣekú pa bí àwọn èèyàn bíi mẹ́fà, torí pé ọkọ̀ yóò wó lu ọkọ̀ ìkérò yìí mọ́lẹ̀, ó dẹ̀ run jégéjégé délẹ̀ ni. Nínú àwọn àwòrán tá a rí, a rí wípé ah ah, ẹ̀rọ Ọlọ́run bà mí, torí ah, kódà ó tẹ̀ ẹ́ pa mọ́lẹ̀ báyìí bí ìgbà tí wọ́n bá mú búrẹ́dì gbígbóná téèyàn tẹ̀ pọ̀ ni, torí ah, wọ́n á rò pé ah, Ọlọ́run máa ṣàánú wa báyìí o. Ṣé àwọn LASTMA la fẹ́ sọ pé wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni, àbí kí ni nǹkan tó ń fa gbogbo irú àwọn ìjàmbá báyìí gan ní ojú ọ̀nà káàkiri? Kọ́lọ́run ọba lọ́jọ́ èní kó jọ̀ọ́ kó ṣàánú wa. Gbogbo àwọn tí ẹ̀mí wọn bọ́ sí ìjàmbá yìí náà, kọ́lọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, kó dẹ̀ rọ àwọn ẹbí àti ará wọn lójú. Ẹ̀yin èèyàn mi, kí ni nǹkan tí a lè ṣe sí gbogbo àwọn oríṣiríṣi ìjàmbá ọkọ̀ tó ló tẹ̀ wá ń di lemọ́lemọ́ báyìí lóríṣiríṣi, tó jẹ́ pé ọkọ̀ bí tírélà bá já lu ọkọ̀, táǹkà ń já lu kinní kan? Àwọn ọ̀nà wo lẹ lérò pé àwọn ìjọba wa lè gbà láti ràn wá lọ́wọ́ pẹ̀lú gbogbo àwọn ìjàmbá ọkọ̀ tó ń ṣẹlẹ̀ yìí? Torí mo lérò pé ní ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé àwọn nǹkan kan wà tí ó tó tá a lè ṣe tó fi lè máa jẹ́ pé gbogbo irú àwọn nǹkan báyìí á máa dínkù. Bákan náà, gbogbo nǹkan tí ẹ bá lérò lórí ọ̀rọ̀ yìí àti pé ìyànjú wo lẹ lè gba ìjọba àti àwọn èèyàn pàápàá fún àwa wa, Nípa gbogbo àwọn ìjàmbá ọkọ̀ tó ń ṣẹlẹ̀ yìí? Ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ n ti It's Yẹmí Aládé. Àwọn tó ń kọrin, wọ́n ń gbìyànjú o. Kò ń ṣe nǹkan tó rọrùn rárá tọ̀. Láìpẹ́ yìí la gbọ́ pé olórin gbajúgbajà olórin wa nílẹ̀ wa ń bí báyìí àti káàkiri òkè òkun, Mama Africa fúnra wọn, ìyẹn Yẹmí Aládé, agbọ́n wọ́n ti ṣe ìgbéyàwó bòńkẹ́lẹ́ báyìí pẹ̀lú olólùfẹ́ wọn, eléyìí tó jẹ́ mánéjà wọn fún ọjọ́ tó ti pẹ́, ìyẹn Táyé Aliu. A kí wọn kú oríire náà, bó tilẹ̀ jẹ́ pé wọn ò pè wá ká wá jẹ ráìsì àbí sẹ̀mó ni wọ́n ní òwò àǹkárá ò jẹ sẹ̀mó ẹ̀, wọ́n ò pè wá, ṣùgbọ́n pẹ̀lú ẹ̀rọ àgbọ̀ á dẹ̀ kí wọ́n kú oríire, oríire náà bá wọn kalẹ̀ lágbára Ọlọ́run. Bó tilẹ̀ jẹ́ pé láìpẹ́ yìí náà ni a gbọ́ lórí ọ̀rọ̀ Yẹmí Aládé yìí, tá a gbọ́ pé ẹ̀yin èèyàn, ẹ máa ń sọ̀rọ̀ ṣá, ó ga làwọn èèyàn kan ń sọ káàkiri pé ọmọbìnrin Yẹmí Aládé yìí, ó ti lóyún o, ó ti lóyún fún ààrẹ orílẹ̀-èdè kan ní ìlú Áfíríkà lọ́hùn-ún. Mo lérò pé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ oríṣiríṣi, ẹ ti wá rí i dájú báyìí pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o, ibi tẹ́ ẹ fojú sí ọ̀rọ̀ gbàbẹ̀ lọ. Wọ́n á gbọ́ pé mánéjà wọn tí ó ti wá jẹ́ ọkọ wọn báyìí, wọ́n ti jọ wà fún ọjọ́ tó ti pẹ́ gan-an. Wọ́n dẹ̀ ti jọ ń ṣe wọléwọ̀de fún bíi ọdún 6 báyìí kó tó di pé wọ́n wá dé eré ìfẹ́ wọn náà, wọ́n dé ládé láti di pé wọ́n di lọ́kọláya. Ọlọ́run ọba lójú ènìyàn á bá wọn jẹ́ kí wọ́n ṣọ̀rẹ́ ara wọn kalẹ̀. Ẹ kú oríire náà.
You know me better than the average African body body. You know you make me wanna spend all my funds on you.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.